Hello, my beautiful people. Yeah, this is your princess. How are you today? Is everything okay for every one of us all over the world? Yeah, I just want to know, this is update of about Fulanis problem. We have good Fulani, we have bad Fulani. What I'm going to talk about is about the bad Fulanis. Because àwọn yẹ orí kan onímúni búgba ẹrú, orí kan ní mú ní búgba ẹrú. Èsì kété Fúlàní nísùn èèyàn Fúlàní kan yẹn à olóríire náà yẹn à aláyèrè náà yẹn à wọ́n múra súnṣẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ rian wọ́n kàn ń ṣiṣẹ́ ẹ̀ ṣiṣẹ́ ọgbẹ́rún kan ń ṣe bẹ̀tẹ̀. Àwọn kan wà o, wọn ò níṣẹ́ ṣe, mọ̀dàrú ni wọ́n, bayé jẹ́ ni wọ́n. Bẹ́ẹ̀ ló wà láàrin Yorùbá, torí ẹ máa rí tí mò ń sọ̀rọ̀ Fúlàní lánàá. Was it I know 2 days ago, but I posted all the video out this morning because I was a little bit busy yesterday. I didn't have time to do it, but I did it this morning, and I'm happy that our father, yeah, my own father, my only father is my bàbá mi nìkan ni o, kì í ṣe bàbá ẹlòmíì, the president of America, Daddy Trump, wọ́n ti gbé ìgbésẹ̀ and I was so happy. Wọ́n ti gbé ìgbésẹ̀ and I'm sure bàbá mi náà ní London, King Charles Third, by our father the third, yes, ọmọ màámi ní London, ìyá dáadáa, may God bless her memory. Àwọn náà tí wọ́n ti ń gbé ìgbésẹ̀ àtàwọn bẹ́ẹ̀ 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 lọ. My father náà, my little father here, Elon Musk, òun náà ti ń gbé ìgbésẹ̀ because àwọn bàbá ọmọ nìyẹn. Gbogbo wọn ni bàbá ọmọ. They cherish kids so much. They don't want us to go through stress like what they did when they were still young. So they want us to be in a free or free land, freedom, freedom everywhere. So that's why tán foríkorí, wọ́n fikùn lukùn, wọ́n ti gbé ìgbésẹ̀ nsìn. They sent a lot of troops to Nigeria so that all the problem can be solved, so that all can walk on the street both morning, night, afternoon, anytime we want. Nobody can stop us. Nobody can say, "Hey, come here, sùn sílẹ̀, mo fẹ́ bó ẹ." Kán bá ní kí irú àdúrú mi yóò sùn, wọ́n fẹ́ bó mi, rí i pé nǹkan míì ti dé. Tàbí kán ní kán ọmọ kékeré ó sùn sílẹ̀, kán fẹ́ bó o. Can you imagine that? So there's nothing like that anymore. Kò sẹ́ni tó máa kidnap wa mọ́, kò sẹ́ni tó máa gba ransom owó tẹ́lòmíì ò ní. Wọ́n á ya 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 sí náà, wọ́n á tún pàpà pa ẹni pa family wọn yẹ fẹ́ lọ loved ones wọn sínú igbó. A lot of people wọn náà fi ń ṣe oúnjẹ ni. They cook human being flesh, like a cook a goat, a sheep. Is that normal? So that is why what I'm saying pé orí kan òun ló mú mi, ló mú wọn tó fi ń bú igba orí. Ṣé wọ́n normal? Wọn normal ní tán bá normal ní èèyàn ni wọ́n ní máa kúkú èèyàn nínú igbó. Torí I saw the video by myself tó ní àá ó tiẹ̀ da àwọn ohun lóúnjẹ táwọn fẹ́ jẹ ilé tiẹ̀ da. Can you imagine? Is that normal? It's not normal. It's not normal at all. So we thank God, we thank God that kò rí bẹ́ẹ̀ mọ́, torí táwọn tó dé yìí, and I'm sure they came with a full full force, with a lot of, I don't want to say it, okay? So ti yé gbogbo wa, a lot of oúnjẹ tó máa fi dá àwọn lálejò. Àwọn ọmọ kọ́ bá mọ̀ ti gbọ́ràn òde náà tẹ́ kọ́ álé àwọn kó ọ̀ràn lúlọ sílé àbárin wọn lo ọ̀ràn káṣẹ́ káyé rẹ̀ ń gégégégé bẹ́ẹ̀ ni. Ah, ọmọ burú o. N fẹ́ gbolé àbámi lọ́mọ ẹrin akàn ń yọ̀ gbolé àbámi o, ń yọ̀ gbolé àbámi, ń yọ̀ lé àbámi kó lórí ìtẹ́ kí n yàn àjọba ṣé ni a ṣìrìn ìkàn mójú rí ní Kwara bẹ́ẹ̀ ẹ̀ ṣe kékeré kàn mójú rí ní Kwara ẹ̀ ṣe kékeré kàn lé ọba gidi kó lórí èèyàn gbéra rin síbẹ̀ ní Kwara bẹ́ẹ̀ lọ. Kọ́ bá mọ́ borí, kọ́ bá mọ́ borí, ó yọ̀ lọ sí school ní Kwara, ọba ìjọmọ pásítọ̀.
O ò lè lọ sí school ní Kwara tó o bá borí kó o bo ọrùn. You see, no Christian tó máa lọ sí school ní Kwara tí ò ní borí bo ọrùn. Tọkùnrin tóbìnrin wọn náà ń yí òṣùká sórí. Is it by force? Ó yẹ kó kálukú ó ṣe títí ẹ̀ lọ́tọ̀ ni, so that things can be okay for every one of us. Èmi ò ní má ṣe Muslim, bá fẹ́ ṣe Muslim, but don't be forced. No, then no má ṣe Christian. You can do whatever God send you. You can do whatever you want for your life, but do not force anybody to become a Muslim by force. No, it is never done. America known as a Christian country. Nigeria can be divided into Muslim and Christian, which is not bad. It has been like that for many years. Nobody can stop it. It cannot be eradicated at all. But all I know is that leave Christian alone on her own. And then Muslim, do your own. Do your own. It's not by force that you have to turn everybody to Muslim. Wow. No, kò lè ṣeé ṣe. My father has, all everybody rise up now. They rise. They say, "Yeah, no way. No way. It can never be done." Thank you, Daddy Trump. We love you. All Nigerians, we love you. I myself especially, I'm your first daughter. I love you so much for that. Thank you. You are my father forever. You are our father forever in Nigeria. Mo dẹ̀ fi tọ̀wọ̀tọ̀wọ̀ iná, mo tún fi dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi nílé, bàbá mi Tinubu, our president of Nigeria. Ẹ kú àlejò, ẹ kú ara yá, and I'm sure, yeah, everybody will be happy to see this, including my brother Seyi. Everybody will be happy now to see all those things that they sent with troops to come and help us in Nigeria. It's a good thing. Oríire ló jẹ́ fún yín, daddy, pé lásìkò títí yín, Nàìjíríà máa tùbọ̀, máa tùṣẹ, gbogbo ẹ̀ máa lọ wọ́rọ́wọ́. Kò ní sí pé wọ́n gbé yàn o, wọ́n pa yàn o, wọ́n ṣe orúkọ burúkú burúkú tán fún yín, ó ti kúrò lórí yín sìn. Ìtàn fẹ́ fi lọ tún lọ máa gbé àbúrò mi Tinú, àbúrò mi ṣe yìí, kí lọmọ lọ́mọ ṣe kò ṣe wọ́n nà án. So gbogbo yín, ẹ jẹ́ ká fọwọ́pọ̀, ká jọ ṣe kó dára. Ẹ jẹ́ ká ṣe kó dára, ẹ jẹ́ ká ṣe kó dára. Mo bẹ̀ yín ni, ẹ má wulẹ̀ báyàn kan jà, ẹ má bára yín jà lórí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sìn. A dẹ̀ tún fi àdúrà ránṣẹ́ sí bàbá wa náà tó wà ní igbó Sahara àbí igbó ìbọn náà lọ. Gbogbo àwọn bàbá bàbá tó lọ sọ̀rọ̀, àmórúkọ wọn tá a lè máa dárúkọ. Èlò èrò pọ̀ tó lọ síbẹ̀, tá a bá dárúkọ kan, ìkan bínú á ní wọ́n dárúkọ wọn. So I use one adjective for everybody, all my baba babas that went to Igbos to face the Fulanis. Thank you. Ìgbé gbòsà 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 gbé gbòsà fún yín. Ẹ ṣé gan ni. Ọmọ akíkanjú ni, ọmọ ọkọ ní ẹ, kì í ṣe ọmọ àlè. Ìyẹn la fi máa mọ ọmọ ọkọ, because wọ́n ní níbi tó ti bí ọmọ ọkọ, wọ́n ní ìyálé bímọ ọkọ, ìyàwó bímọ àlè. Ọjọ́ iwájú náà tó máa mọ ọmọ ọkọ. Kì í ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ náà máa mọ ọmọ ọkọ. Kì í ṣe mo jọ bàbá mi náà fi máa mọ ọmọ ọkọ. Kì í ṣe mo jọ ìyá mi náà fi máa mọ ọmọ ọkọ. No, nípa ìwà la fi máa mọ ọmọ ọkọ. Àti mọ ọmọ ilẹ̀ Yorùbá sìn, àti mọ ọmọ tó forí ẹ̀ sọlẹ̀ sílẹ̀ Yorùbá. Jẹ́ wọn dìde sí wọn kára mọ́ pé ìlú bàbá, ilé bàbá mi ò ní dahoro, ìlú bàbá mi ò ní bàjẹ́. Àwọn ready láti fight. Ẹni tó bá ṣerú yẹn kò bẹ̀rù ikú, because anything ló lè ṣẹlẹ̀. Ó ti gbé àgbélébù gẹ́gẹ́ bí Jésù ni pé mo dé láti wá jà fún yín. Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ lọ lẹ máa bọ̀ láyọ̀. Wọn ò ní gbòkú yín wálé lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ló máa rí o. Àwa tá a fi sínú tẹ́ fi sílé náà, àní dòkú kẹ́ tó dé. A máa máa lọ láyọ̀, a máa máa bọ̀ láyọ̀ ní gbogbo èrò tó wà ní Canada, America, London, Europe, Germany, gbogbo ẹ̀, Russia, France, a máa máa lọ lé láyọ̀ àtàlàáfíà ní. Àní gbé sájò, àní gbé sájò. Orí ọba, orí adé ìsùnta, àsùnta adélé, adélé òbáríà kábàdà adélé òbáríà kà kó sílé hàn tán apá tán ká sì débẹ̀. Gbogbo wọn la máa bá láyọ̀ àtàlàáfíà. Ọ̀tá wa nìkan là ní bá. Ọ̀tá tó bá ní ká má bọ̀ nìkan là ní bá. Bẹ̀tẹ́lẹ̀ tó bá ní ká lọ, ká bọ̀, ká kéré oko wálé, àdébá lọ́wọ́ lẹ́sẹ̀ lágbára Ọlọ́run. Bó ṣe máa rí nìyẹn. Ẹ ṣé o, ẹ̀yin bàbá mi, ẹ ṣé. Mo tún kí yín lẹ́ẹ̀kan sí, ẹ kú oríire o. Everybody, ẹ kú oríire, ẹ máa yọ̀, ẹ jẹ́ kí inú yín máa dùn, because nǹkan tó fẹ́ ṣe, ah, ẹ̀yin ẹ jẹ́ mo sọ nínú fídíò kan, mo ní tí Amẹ́ríkà bá dá sí ní ọjọ́ kan, ní ọjọ́ kan péré ni, kò di ọjọ́ 2. Ah, Ara tùgbọ́ everybody ní Nàìjíríà. Bàbá mi gan sùn, bàbá Tinubu, wọ́n á sùn, wọ́n láwọn ọmọ yìí tún fi wọ́n lọ́rùn sílẹ̀ díẹ̀, because bàbá ni wọ́n ń fà, bàbá ni wọ́n ń fa nǹkan tí bàbá ò ṣe, wọ́n ń fa bàbá, because wọ́n ní tí nǹkan bá ṣẹlẹ̀, olórí náà máa wọ́. Òun ló fà á tán fi ń wọ́ bàbá. Tọ́tọ́ kan bàbá máa balẹ̀ sí ọkàn. Èmi gan pàápàá máa sùn torí mi ń rórun sùn. Tí bá ti tún rí nínú TV, màá ní yè ló wà o. Tó bá jẹ́ oúnjẹ ni mò ń jẹ lọ́wọ́, oúnjẹ yẹn ò ń lọ lẹ́nu mi. Tó bá jẹ́ pé mo fẹ́ sùn ni, nígbà míì màá dìde jókòó, màá máa rò pé wọ́n ti dé ọ̀nà Ìbàdàn, wọ́n ti dé ọ̀nà ibìkan, wọ́n ti dé ibìkan, gbogbo ló wá kù báwọn tó bá dé tán fi lè dé Èkó. That means pé iná ti dórí ilé, ti dórí òrùlé o. Kó olúlé kan rìsà kẹ́kẹ́ wọ̀nà ká ń bẹ́ sóde nírìkù. Kàkà tá a fi máa jáde, àní bẹ́ síta. À á pa iná yẹn ni. A máa ṣe kí ni? A máa pa iná yẹn ni. So òun náà làwọn Amẹ́ríkà fi wá bá wa pa ń sìn. Mo á bẹ ẹ̀yin ọlọ́dẹ, ẹ̀yin bàbá bàbá tẹ gbó dáadáa bí àwọn tán kó wá, ẹ bá wọn fọwọ́sowọ́pọ̀ láti ja ìjà yìí kí gbogbo ẹ̀ ó tán sílẹ̀. Ẹ má jẹ́ ká ṣe èmi ní Paul, èmi ní Àpólò. Ẹ jẹ́ kí gbogbo wọn ṣìṣe ọmọ ọkọ gẹ́gẹ́ bí tàwọn bàbá tó lọ sínú igbó. Torí tí n bá dárúkọ ẹni tó lọ sínú igbó sí, wọn máa ní ẹ torí pé ó jẹ́ Yorùbá ni, torí pé ó jẹ́ kinní kan ni, ẹ bó yóò mọ̀ tẹ́lẹ̀. No, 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 it's not like that. It's about ẹni tó já kíkanjú, tó fèsì pé ẹnikẹ́ni tó bá fẹ́ lu ọmọ bàbá òun, òun ready láti bàjà. Èèyàn dáadáa nìyẹn, èèyàn dáadáa nìyẹn. So ẹ jẹ́ ká pọwọ́pọ̀, ká fàdúrà ràn wọ́n lọ́wọ́, kán lọ láyọ̀, kán bọ̀ láyọ̀. Àwọn tán dẹ̀ kó wá fún yín náà, ẹ má ṣe kèńta, ẹ má gbàbọ̀dè pẹ̀lú àwọn ọmọ ọlọ́mọ. Mo bẹ̀ yín lórúkọ náà. Ẹ rántí pé àwọn ọmọ títí náà wà níbì kan o. Ẹ máa ní ẹ kán máa bọ̀, kán máa bá yín nílé, wọ́n á bá yín níbí. Ẹ má ṣe yẹn o, ẹ má ṣe wọn wá bá yín jà o. Àwọn ọmọ tán kó wá yẹn, wọn wá bá yín jà rárá rárá. Wọ́n wá láti wá mú wàhálà kúrò lọ́rùn yín ni. Wọ́n wá láti wá mú ọ̀tẹ̀ kúrò ní ilẹ̀ Nàìjíríà ni. Wọ́n wá láti wá mú wàhálà kúrò pátápátá, kó jẹ́ pé ẹ̀ ń rìn, ẹ̀ ń yan, ọkàn yín á balẹ̀. Wọ́n á bẹ̀ yín pé kẹ́ ẹ bá wọn fọwọ́sowọ́pọ̀, ẹ múnú wọn dùn, ẹ má kà wọ́n sí wípé ọ̀tá ni wọ́n jẹ́ fún yín. Wọn kì í ṣe ọ̀tá yín o. Àwọn ọmọ ogun Amẹ́ríkà, wọn kì í ṣe ọ̀tá yín ní Nàìjíríà o. Wọ́n wá ràn yín lọ́wọ́ ni o. Wọ́n wá ràn yín lọ́wọ́ ni o. Àwọn ọmọ yín náà wà nínú wọn, dúdú wà nínú wọn, funfun wà nínú wọn, wá ràn yín lọ́wọ́ ni o. So ẹ fi ìfẹ́, fi inú tí ẹ fi tọ́jú ọmọ títí yín, kẹ́ fi fẹ́ràn wọn, kẹ́ fi ràn wọ́n lọ́wọ́ kó lè ṣeé ṣe, kó lè ṣe kí ni, kó lè ṣeé ṣe. Àwọn àpọ̀ ọ̀pọ̀ bẹ́ẹ̀ ó nà mọ̀ mí gbẹ́rù dórí o. Kó bá sọ ọkọ̀ náà mú gbẹ́rù ọ̀yọ́ gbé dórí o. Ṣe ní yẹ kí n japọ̀ pé ká japọ̀ pọ̀ bẹ́ẹ̀ ni, ká jọ pọ̀ pọ̀ kan yóò rí ṣe o. Torí kẹ́ bá kàn yín kàn dá àwọn ọmọ nìṣúgbó, kàn á yan nǹkan bá fẹ́ yàn, kàn á ṣe nǹkan bá fẹ́ ṣe, tí ò bá sí ìfinúfẹ́dọ̀ titi yín níbẹ̀, ó dà pé kò tí ì tó. Ẹ jẹ́ kí ìfinúfẹ́dọ̀ ti yín kó wà ńbẹ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ fi àdúrà kẹ́ fi ran àwọn tó jó lórí jó lórí, tó ràn wọ́n lọ́wọ́, tó tún kó wọn wá láti wá jà fún wa. Ẹ fàdúrà ràn wọ́n lọ́wọ́, ẹ fàdúrà ràn àwọn bàbá tilé náà lọ́wọ́, so that kí things kó lè wà òkè. Mo bẹ̀ yín lórúkọ ẹ̀yin Èkìtì, ìjà dìde, ìjà ràn lọ́wọ́. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ̀yin Ògùn, ẹ̀yin Ọ̀ṣun, ẹ̀yin Kwara, ẹ̀yin Ìgbò, ẹ̀yin Haúsá, ẹ̀yin Fúlàní gidi, ẹ jẹ́ ká pọwọ́pọ̀, ká fàdúrà ran àwọn tó ń kó wá ẹ̀ lọ́wọ́ kó lè ṣeé ṣe fún gbogbo wa ni o. Ẹ má bá àwọn ọmọ ọlọ́mọ jà o. Ẹ má gbèrò ìkà sí wọn o. Ẹ má ṣèkà sí wọn o. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, because wọ́n ti pọ̀ gan sìn rẹpẹtẹ. Tó bá máa yá sìn, wọ́n máa pọ̀ láàrin Èkó, tó yẹ pé bọ́n ṣe pọ̀ níbí náà ni, tó yẹ pé wọ́n máa ní if you see something, say something. Wọ́n máa pọ̀ láàrin Èkó tó yẹ pé máa rìn, ọkàn yín á balẹ̀. Aago 4 ìdájí, everybody ti jí lọ sí ìdí gáràjì. Ẹni tó máa bẹ̀rẹ̀ sí ní wọ mọ́tò tó máa ṣe ńsìn, kò sẹ́ni tó lè ṣe irú ẹ̀ mọ́. Kò sí gbogbo àwọn mọ́tò tó ń rìn ní ìdájí, everybody is already cancelled. Wọ́n kálukú forí ara ẹ̀ pamọ́, àfi tó bá gbójú, tó gbójú, tó gbóyà pé kán máa bí bàbá wọn bí Fúlàní dáa kó máa bọ̀. Àwọn yẹn lé lókù sórí títì. I could see a lot of hold up tán dá wọn dúró rẹpẹtẹ. Fúlàní dènà de ọmọ Yorùbá di ọ nílẹ̀ bàbá wọn. Can you imagine that? Èmi ò gbọ́ mọ́, èmi ò mọ̀ pọ́n tún lè ṣe yẹn ní ilẹ̀ Yorùbá o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká parapọ̀ pẹ̀lú àwọn ọmọ tó wà yìí o. Àgbàlagbà wọ̀ nínú wọn o, Gbogbo wọn kọ́ ni baby á ní o. Àwọn eléyìí ò ń ṣe baby á ní o. Àwọn ọmọ tán ti train, tán ti gbó ní gbogbo wọn. So bẹ́ẹ̀ bá ṣe welcome wọn sí, oníṣẹ́ ṣe máa yá sí o. Ìyẹn gan, torí agbọ́tà nǹkan sọ pé ẹ máa kó wọn bọ̀, ẹ àwọn ìfẹ́ kan wọn fẹ́ fún wọn fẹ́ Amẹ́ríkà nílé àwọn. Ṣé nígbà tí Fúlàní dènà díẹ̀ lọ́nà Ìbàdàn àbí lọ́nà boni, tí ó wà nínú mọ́tò for almost 3 or 4 hours, tí wọ́n rẹ́ni rescue yín lásìkò, tí ọlọ́pàá gan bá lòun fẹ́ lọ síbẹ̀ ńgbà yẹn, wọ́n ready láti bóló ọlọ́pàá náà tó fi mú wọn gbóyà tó ń gbóyà láti dènà cross títí pé mọ́tò kankan ò ní kọjá? Can you imagine that? So ìyẹn lẹ fi máa fún Amẹ́ríkà lọ́nà láti ṣe nǹkan tó ní kàn ṣe. Inú mi dùn pé àwọn bàbá yẹn wọ́n gbọ́, ìtorí mo pariwo, mo ní, "Daddy, ẹ dìde." Was it not 2 days ago? And Daddy stood up today. They are ready to help us. Ah, mo ní ẹ dìde o, àwọn kìíní máa dá Amẹ́ríkà tó bá yá o, wọ́n máa tún bẹ̀rẹ̀. Àmọ́ pé Ọlọ́run ti bá wa ṣẹ́gun yẹn ní ìlú aláwọ̀ funfun, bẹ̀tẹ̀ àwọn kìíní yóò tán o, wọn ò tán o. Ọlọ́run ní jẹ́ ká kán tún ká ànírógun fináraná mọ́, kò ní ṣẹlẹ̀ mọ́ l'Amẹ́ríkà lágbára Ọlọ́run. Kì tó dẹ̀ wà ní Nàìjíríà náà, Ọlọ́run á bá wa paná gbogbo ẹ̀, wọ́n á bá wa wú wọn tí gbogbo tí gbogbo wọ́n á jẹ́ ká sìn ni, torí lè pọ̀ jù. Èmi ò ti expect kọ́ lè dé Lagos State. No, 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 bá ti lè dé Lagos State, kò dáa, kò dáa o. Níbo ló wá safe? Níbo ló ṣe tó safe? The second world capital center lẹ́yìn Manhattan, Lagos State ló kàn, Lagos State ló kàn. Kò bọ́ sí o, kò bọ́ sí. Ẹjẹ́ àpọ̀wọ́pọ̀ á dáa fún gbogbo wa o, ájú wa ṣe o, ọ̀nà wa dáa o, ayé wa dáa o. Gbogbo wa la máa dàgbà tá a máa darúgbó o. Láyé àwọn bàbá Awólọ́wọ̀, wọ́n ṣe ó dára, òun làwa náà fi jẹ oore ọ̀fẹ́ yẹn títí dè ní lónìí. Àsìkò títí wa náà ní ẹ jẹ́ ká ṣe kó dára o. Àwọn ọba tó jẹ lásìkò ìgbà yẹn náà, wọ́n ṣe dáadáa, òun náà fi ayé tó dáa sílẹ̀ fún wa. Àwa tó ń dẹ̀ fayé tó dáa sílẹ̀ fún náà, ìjà ṣe kẹ́ ẹ dáa o. Ayé ò mo ṣe é re o, ò mo ṣe é re o, aláyé mọ̀ jíhàn gbé dànù, ṣe ire o. Aláyé ò jẹ́ kán gbé dànù, aláyé ò ní jẹ́ kán ba ayé òun jẹ́ o, aláyé ò ní jẹ́ kán má yé òun kó kúlúrú musu o. Ìjà ṣe kẹ́ ẹ sún o. Ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o. Ẹni ayé kan ẹ mo kọrin òye tèkìtì tí Yorùbá ni mo tún ń kọ yìí o. Ẹni ayé bá kàn, ẹ ṣe eré. Bàbá mi tó wà lórí àgbèrè ń ṣe ire, àbá mi kọ́ wa lórí ìtẹ́ ò ń ṣe ire o. Ọ̀ni ayé kan, ẹ ṣe ire. Láyé bàbá wa olóore Odùduwà, ó dáa o, wọ́n ṣe eré o. Láyé bàbá wa Odùduwà, wọ́n ṣe dáadáa o. Ẹ jẹ́ káwa náà ṣe dáadáa lásìkò títí wa o. Ayẹ̀ wa o. Ẹ ṣé, ó dáa o. Ọmọ yín kan náà ni o, the only princess yín ni o. I love you all. Bye.